Dáwàtòlà Hákì dé, ìjọ tí ń pe ìpè sí ojú ọ̀nà òtítọ́ àti òdodo, ìjọ tí ń pèpè sí ojú ọ̀nà àlà, wáàsí àtìgbàdégbà lórí afẹ́fẹ́ àti kíkọ́ ọmọdé ní ẹ̀kọ́ kò yọ àgbà sílẹ̀ rárá nínú ètò Dáwàtòlà Hákì yìí. Òpópó ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí, tó jẹ́ yí pé ń pèpè sójú ọ̀nà oríire. Ẹ̀ka ìpèpè àkọ́kọ́, ojú ọ̀nà Ọlọ́run Allah ń lè yí jẹ́ bẹ́yìn ò bá mọ̀. Ẹ̀ka tí ń rán sí ọ̀nà ẹ̀kọ́ ọmọdé òun àgbà láwùjọ ẹni. Gbogbo wa pátá, ẹ jẹ́ á jọ múra, ẹ jẹ́ á jọ lọ. Ẹ̀ka yìí ń pèpè òdodo wàláì tàláì. Nípa tí kúkú tún ń bẹ, jẹ́ ká sọ fúnra wa. Ẹ̀ka tí ń ṣe àtúnṣe láàrin àwùjọ bíi àbẹ̀wò sí àwọn opó, àwọn ọmọ òrukàn àti fún ìrànlọ́wọ́ ẹni ọ̀nà bá dí mọ́. Ẹ jọ̀wọ́, Dáwàtòlà kì í ṣe kíkì, ẹ jẹ́ á jọ sọ fúnra wa. Wọn ò dúró lásán o. Ìpèpè kí Islam ò lè gùnkì kó lè dá láwùjọ náà wọ́n dúró fún. Wàláì, gbogbo ìgbà kì í gbà ni wọ́n fi ń ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ Islam gidigidi wípé ńbo ló kù sí, ńbo lọ̀rọ̀ ọ̀hún tún wà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni alábàbùkún láwùjọ tiwa, ẹ jẹ́ á jọ ran Dáwàtòlà Hákì lọ́wọ́, torí wípé ohun tí wọ́n ń ṣe lápò ara wọn ni wọ́n ti mú un. Èyí sì rèé, wọ́n jọ pè mí àti ẹsẹ̀ ọ̀nà ọ̀là nìyí jẹ́ sí. Ẹ jẹ́ ká jọ gbéra ńlẹ̀ gbáà, ẹ jẹ́ á jọ dá sí ohun tí wọ́n gbé lọ́wọ́. Owó ló ní ìdí lọ́jọ́kọ́jọ́, owó ni wọ́n ń retí lọ́dọ̀ kó wá wa. Èèyàn ń bẹ nínú ẹbí nígbà míì nítòótọ́ àti nawọ́ sẹ́bí rẹ̀, bóyá ó lè máa lérò wípé wọ́n fẹ́ fòun ṣe nǹkan ni. Ìdí rèé tí wọ́n fi dá irú ìjọ yìí sílẹ̀. Ìgbìmọ̀ yìí dúró fún kínni? Kájọ ran Islam lọ́wọ́, ká má jọ rí ìpalára láàrin ara wa, kọ́mọ Islam ọmọ jẹ́ ẹni akùdé lójú ọ̀nà ní gbogbo ìgbà kí ìgbà nígbà gbogbo. Ìdí rèé tí wọ́n fi ń béèrè ìrànlọ́wọ́ fún gbogbo ẹni orí bá ṣẹ́gi ọlà fún láwùjọ. Ẹ jẹ́ á jọ ránṣẹ́ Olúwa lọ́wọ́ kó lè dáa. Ta ló gbé iṣẹ́ yìí kalẹ̀ gan? Ọ̀tọ̀, ẹjẹ́ àmọ́rú wọn. Irú ọpọlọ tí wọ́n gbé kalẹ̀ tí ń wúlò fún gbogbo mùtúmùwà láàrin ẹ̀sìn tiwa. Ẹjẹ́ akírù wọn, Ustaz Kozim Abdulfatai Tadese, tí ń jí ọmọ bíbí ìlú Ìwó, ńlọ jẹ́ olùdásílẹ̀ Dáwàtòlà Hákì yìí, tó jẹ́ yí pé ní gbogbo.